Mo wo pẹ̀lú àwọn DJ lọ Òṣogbo fúnra mi wá lọ Mọ́ndàlá. Mọ́ndàlá mo lọ báyìí. So how far?
Mọ́tò ẹ̀ máa lọ. Mọ́tò ẹ̀ máa lọ.
Lagos.
Kí ló dé? Tọ̀.
Kódà yá yóò lè wòkè.
Nǹkan tí mọ́tò ń sọ àwọn akẹ́kọ̀ọ́ máa ń bẹ̀rù àti.
Kò lè kí. Kò ní kí. Ọ̀yá, ẹ máa yẹ, ẹ máa yẹ, ẹ máa yẹ, ẹ máa yẹ.
Mo wá fẹ́ pe àwé òun gangan ni.
Mọ́tò máa gbà á, mọ́tò ẹ̀ máa kọjá.
No.
Oh.